Ọ̀gbẹ́ni Moyọ̀ àti arábìnrin Zim, wọ́n máa bá wa tọ́ àwọn oúnjẹ kan wò. Wọ́n dẹ̀ máa sọ fún wa kí ni orúkọ wọn. Tó bá dẹ̀ ń tọ́ àwọn oúnjẹ yẹn wò, wọn ò gbọ́dọ̀ ṣe ojú kankan, wọn ò gbọ́dọ̀ rẹ́rìn-ín, wọn ò gbọ́dọ̀ rújú. Wọ́n kàn máa ṣe ojú wọn dáadáa. Aláwọ̀ funfun nìkan, èyí tó jẹ́ funfun nìkan. Kí lẹ pè ó? Kí lorúkọ ẹ̀ yẹn?
Wàrà.
Ó ń lọ dáadáa. Zimi, jókòó bí Moyọ̀. Ọ́ Zimi ti ṣe. Moyọ̀ ti gbà lẹ́ẹ̀mejì nísìnyí.
Yay, I got it.
Ó dáa. Ẹ bá mi tọ́ aláwọ̀ funfun àti ọsàn. Kí lorúkọ ẹ̀? Ẹ ìyẹn kọ́. Kí lorúkọ ẹ̀? Kí lorúkọ ẹ̀? Ta ló mọ orúkọ ẹ̀?
Nǹkan. Ẹja.
Ó jọ ẹja ṣùgbọ́n kò ń ṣe ẹja. Zim, mo dẹ̀ ṣe sọ fún ẹ kò pẹ́ ni o. Kí ni orúkọ? Edé.
Edé.
Edé. Ẹ̀yà bá wa jẹ edé yẹn. Mọ́yọ̀. Zimi ò ṣojú bákan, Zimi ti gbà ọ́. Ọ̀yà. Zim, ó dàbí pé Zim ti gba ẹyọ kan. Mọ́yọ̀. Mọ́yọ̀, Zim, kí nìyẹn? Ó ní nǹkan tí mo máa ń pè ní Yorùbá.
Èso pupa.
Ọ̀yá, sọ dáadáa.
Èso pupa àní
Kí leléyìí?
Eléyìí jẹ́ olú. Ó jẹ́ olú.
Kí ni eléyìí jẹ́?
Eléyìí jẹ́ wàrà.
Kí ni eléyìí jẹ́?
Òróró.
Ẹ ṣe lẹ́yọ kọ̀ọ̀kan. Kí ni eléyìí jẹ́?
Wàrà kíkan. Wàrà kíkan.
Ẹ ṣe lẹ́yọ kọ̀ọ̀kan. Kí ni eléyìí jẹ́?
Ọsàn.
Kí ni eléyìí jẹ́?
Ẹja.
Thank you for watching our video.
You liked it.
If you want to teach your kids Yoruba the way our mum taught us, you can check out her book.